Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kúrọ̀lẹ́, Aláàjì.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ jọ àwa, ẹ má ní wàhálà wa pọ̀. Ìdí tá a fi wá sí ọ̀dọ̀ yín ní ìrọ̀lẹ́ yìí ni lórí àwọn ọmọ ẹgbẹ́ yín. A fẹ́ kí a máa mú wọn ní kọ̀ọ̀kan láti máa jẹ́ kí àwọn aráalé, àwọn olólùfẹ́ yín kán lè máa mọ̀ wọ́n better ju bí gbogbo wa ṣe bá ṣe mọ̀ wọ́n lọ. A fẹ́ máa sọ̀rọ̀ lórí kọ̀ọ̀kan nù wọn pẹ̀lẹ́ni. A ní àǹfààní láti bẹ̀rẹ̀ lórí Alhaji Olúpẹ̀rí Àyìnlá. Ẹ jọ̀ọ́, ní ṣókí, kí lè ń tẹ̀lé sọ fún wa lórí iṣẹ́ àti ìgbà tí Alhaji Olúpẹ̀rí ti wà pẹ̀lú yín?
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ọlọ́run àṣẹ púpọ̀ ní iṣẹ́ tìyín náà.
Aláwọ̀ mi.
Alhaji Olúpẹ̀rí Fatai Àyìnlá ọmọ Ìṣọ̀lá, ó jẹ́ ògbóǹtarìgì onílù tí Ọlọ́run ọba gbà fún, tó dẹ̀ fi iṣẹ́ ìlú rán láti kékeré. Ó ti wà pẹ̀lú mi láti bí ọmọ kò ju ọmọ ọdún 13 lọ tí ó ti ní ẹ̀bùn ìlù lílù. Ó ti ń lùlù pẹ̀lú mi, ó lùlù pẹ̀lú mi jáde wéré títí tí a fi bẹ̀rẹ̀ sí í ṣeré ilẹ̀. Adúpẹ́ fọlọ́run, àdẹjọ wà láti gbà títí dì sí ẹni ọwọ́ mi ló dàgbà sí. Alhaji Olúpẹ̀rí ní ẹ̀bùn ìlù nítorí pé àwọn àgbà jọ̀hún tó jẹ́ àwọn onílù àgbà, gbogbo wọn ni wọ́n ní oore ọ̀fẹ́, pàápàá jùlọ ẹni táwa mọ̀ ní ọba nínú onísákárà, òun ni Alhaji Kasumu Adio, Kasumu Ìṣọ̀lá ọmọ Sanni. Kasumu Ìṣọ̀lá ọmọ Sanni jẹ́ onílù fún bàbá wa Yusuf Ọlátúnjí Àjàó Babalẹ́gbà. Mo ti ní oore ọ̀fẹ́ láti wà ní òde tí bàbá Bùsùrà bàbá òòṣà tí wọ́n ṣe ní Agége, tí Ọlọ́run fún wa náà ní oore ọ̀fẹ́ ká kọrin ní ọjọ́ náà, tí bàbá Kásùmù Ìṣọ̀lá ọmọ Sanni tí wọ́n wá tó ń gbúròó ọrùn ṣà tí Alhaji Fatai Àyìnlá Olúpẹ̀rí tó ń lù níjọ́ náà. Bàbá Kásùmù Ìṣọ̀lá, wọ́n gba ìlù lọ́wọ́ Olúpẹ̀rí, wọ́n jókòó sórí àga, wọ́n lu ọrùn ṣàǹjọ́ náà, tínú gbogbo àwọn èèyàn dùn, tínú gbogbo wa dùn. Níjọ́ yẹn lèmi ti nígbàgbọ́ pé ọjọ́ iwájú Alhaji Fatai Àyìnlá Olúpẹ̀rí, ọjọ́ iwájú wọn dáa. Adúpẹ́ fọlọ́run. Fatai Àyìnlá Olúpẹ̀rí, Ọlọ́run fi ṣe sákàrà ràn, ó dẹ̀ jó nílùú Wàsíù Àyìndé.
Ẹ ṣé gan. Àtún padà máa wá bá yín lórí àwọn ọmọ ẹgbẹ́ tó kù ní kọ̀ọ̀kan.
Ẹ ṣé púpọ̀, Ọlọ́run àṣẹ púpọ̀ ní iṣẹ́ tí náà.
Ẹ ṣé gan.
Ẹni lọ́wọ́ lọ́wọ́ bí ọ̀lọ́lọ́run ọba o. Ẹ sọ fún ọmọ gbọ́dọ̀ òbí kò lówó kankan. Orí bọ́mọdé kékeré bá ṣubú àwọn wájú. Bàbá bá ṣubú wọ́n sí mi ẹ̀yìn ló mọ̀ wò.
Ẹ̀mú ṣeun ọlọ́run ọba. Ojoojúmọ́ lọ́lọ́run ń pọ́n mi lé. Èmi ò ní ṣàìmọ́re ọlọ́run. Ojoojúmọ́ lọ́lọ́run ń pọ́n mi lé. Èmi ò ní ṣàìmọ́re ọlọ́run. Àánú ọlọ́run ọba làwọn rí lójoojúmọ́. Ìrìnkèrindò láyé ẹ̀dá. Nípa jíjẹ mímu wọn. Ìlànà àgbésílẹ̀ ló kọ Ẹlẹ́dùmarè ló kọ lọ́wọ́ ọba. Kí n tó máa gbọ́lé gbogbo lọ́rùn. Ìbọ̀fẹ́ Ẹlẹ́dùmarè mo fọpẹ́ fọlọ́run ọba. Ìgbà yìí ni mo ṣe Ìṣọ̀lá dé mi. Ọmọ bá dé jẹ́ ìgbà mi. Àpò ní tán lórí ẹ̀. Ìrọ̀mọdé tó bá mọ wáwẹ̀. Dájúdájú wá sí ìrìn àpapọ̀ ìyẹn dandan ni. Mọ̀ríbá mọ̀ríbá. Àyìndé wá sí lọ́wọ́ gbogbo ẹjú mi lọ. Ìbà ọmọdé òun àgbà. Ìbà fọkùnrin o, ìbà fobìnrin. Ìṣọ̀lá Adébámi Adékèyè máa ń gbọ́. Lọ́dọ̀ ẹ̀dí olórí àyájọ́ pátápátá. Máyégún jẹ́ náírà ló kí ẹ̀ bá mi. Ẹ̀kí mọ́kù o, bàmí ẹ̀kí mọ́kù. Ẹ̀kú àdúró tì. Gbogbo fámìlì ọ̀ láti ṣe. Ìbálòdè ní Ìṣọ̀lá Adé Adékèyè. Ìgbà yìí ni mo ṣe. Adé ní mi Ìṣọ̀lá Adé Adékèyè. Eékún lè gbọ́dọ̀ pé bàbá ló kọ́ Adékèyè. Àlékún lè gbọ́dọ̀ pé bàbá ló kọ́.
Ìṣọ̀lá ọ̀rọ̀ tó bá ọ̀rọ̀ lọ́rọ̀ àdáwà bá ọ̀rọ̀ bìbí sí. Ọba láwọn máa bẹ báyẹn bá mi. Adékẹ́yẹ. Ìṣọ̀lá Adé mi lò lóòkì. Adékẹ́yẹ. Orí Adé mi ti Ìṣọ̀lá Adé. Adékẹ́yẹ. Ẹkùn ló gbọ́dọ̀ pé bàbá lọ́jọ́ Adékẹ́yẹ. Ọ̀rọ̀ tó bá ọ̀rọ̀ lọ́rọ̀, àdáwà bá ọ̀rọ̀ bìbí sí. Ọba láwọn máa bẹ báyẹn Ìṣọ̀lá. Adékẹ́yẹ. Ọlọ́run dùn wá nínú. Ọlọ́run dùn wá nínú. Ọlọ́run dùn wá nínú. Èyí tá a fẹ́ òun ni ó pé fún wa. Ọlọ́run dùn wá nínú. Àìní Ọlọ́run dùn wá nínú. Ìṣọ̀lá Ọlọ́run dùn wá nínú. Èyí tá a fẹ́ òun ni ó pé fún wa. Ọlọ́run dùn wá nínú. Gbogbo ohun tá a bá ti fẹ́ òun ni ó pé fún wa. Ọlọ́run dùn wá nínú. Àyìndé iná ìjó, eré o eré, ìjó ìjó, eré o eré, ayé mi lẹ́yìn, ẹrù ò bá ní ọ́. Ìṣọ̀lá ilẹ̀ mi lẹ́yìn, ẹrù ò bá ní ọ́. Ọlọ́run èmi lọ́wọ́ ẹ̀, Ọlọ́run èmi lọ́wọ́ ẹ̀, Ìṣọ̀lá ọmọdé bẹ́ẹ̀ o. Ọlọ́run èmi lọ́wọ́ ẹ̀, Ọlọ́run èmi lọ́wọ́ ẹ̀, Ìṣọ̀lá ọmọdé bẹ́ẹ̀ o. Ọlọ́run èmi lọ́wọ́ ẹ̀, Ọlọ́run èmi lọ́wọ́ ẹ̀, Ìṣọ̀lá ọmọdé bẹ́ẹ̀ o. Ìrèdè ìrèdè o, ìrèdè ìrèdè o, ìrèdè ìrèdè o, Ìṣọ̀lá máa dé ire wọlé dé, ọmọ aládé àdé o. Ọmọ aládé ládé Ìṣọ̀lá dé o, Sọ̀dẹ̀dẹ̀ àdé ire wọlé dé, bàmí aládé àdé o. Ọba bọ́lá kún lọ sọ̀rọ̀ ní ìjọba o, aláwùrọ̀ àbí àti ẹlẹ́yìn o. Ọba aládé àdé o. Ọlọ́run bọ́lá kún lọ sọ̀rọ̀ ní ìjọba o, aláwùrọ̀ àbí àti ẹlẹ́yìn o. Ọba aládé àdé. Sọ̀rí àdé bá ní Ìṣọ̀lá àdé, òdó ní ilé àdé. Àbí ọmọ aládé àdé. Ọba bọ́lá kún lọ sọ̀rọ̀ ní ìjọba o, aláwùrọ̀ àbí àti ẹlẹ́yìn o. Ọmọ aládé àdé. Wáyé jẹ́ náà ní Àyìndé àdé ló kí àdé. Ọmọ aládé àdé. Ẹ̀jẹ̀ mi ni ẹ kí n mọ̀, ẹ̀jẹ̀ mi ni ẹ kí n mọ̀. Àyìndé ewé ayọ̀, ewé tún méje, ìlú lórí ẹ tún mi ṣe. Ìgbà lórí kàfà mi mọ́ra, àìbínú gbogbo wa taare, gbogbo mẹ́ta ọ̀gá bàbá, gbogbo mẹ́ta ọ̀gá wáṣẹ́. Orí ló túmọ̀ ẹnu, òògùn ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tún ìmọ̀jọ́, ìmọ̀ ibi níwọ̀n kì í dálẹ̀. Wọ́n bá lọ mẹ́lẹ́mọ́, wọ́n á fi jóyè ẹlẹ́mọ́. Wọ́n bá lọ mẹ́lú, wọ́n á fi jóyè ẹrùkù. Bọ́wọ́ mọ́ bá tẹ̀ mí, wọ́n á fi jóyè aláré. Àwọn ẹgbẹ́ ta parapọ̀, wọ́n wá jọ ń pẹ́ mọ́, ẹ mọ́ olóko jẹ. Wọ́n Ìbára ọmọ òkú wọ́n pàdé ìyọ̀dà ọmọ àtàrà ọba wọ́n pàdé ṣàtàdàdẹ ọmọ bá Ìjẹ̀bú mẹ́rẹ́ odòdó ló kẹrẹ ajagun lólòdì ọ̀run ó má ṣe létí yẹ wọ́n bá ń darí dán bí àbúrò ní kú mọ́ ọgbọ́n tí ṣìgìdì máa gbé àgbẹ̀tì ló máa ń pè ayọ̀ tí làwọn ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn mi kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Ọlọ́run dákun má padà lẹ́yìn mi kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Ìṣọ̀lá Adékẹ́, Ìṣọ̀lá Adékẹ́, Ìṣọ̀lá Adékẹ́, Ìṣọ̀lá Adékẹ́. Òdòdó bá mi Ìṣọ̀lá Adékẹ́, Ìṣọ̀lá Adékẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.